Pẹ̀lú bí àwọn gbajúmọ̀ àti alágbára olóṣèlú alátakò bá ṣe ti ń sáré kiri láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ààrẹ ọdún 2027, Ààrẹ Bọ́lá Tinubu náà ti mú òwe àwọn àgbà tó sọ pé àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n, ó ti mú ṣẹ o. Pẹ̀lú bí òun náà bó ṣe ti ń ṣe ọ̀rá rẹ̀ ní àràbà túnramú odò ń gbẹ́rẹ̀rẹ̀ lọ, tóun náà sì ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ lórí bí yóò ṣe ṣe sáà kejì ọdún 2027. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn olóṣèlú alátakò tí wọ́n lórúkọ lórílẹ̀‐èdè yìí wọ́n ti ń ṣèpàdé lọ́gànjọ́ òru, wọ́n ti ń ṣèpàdé lọ́sàn-án láàárọ̀ lábẹ́lẹ̀ kiri lórí bí wọn yóò ṣe gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ohun tí gbogbo wọn tó sì fẹnu kò sí ni wípé àfi kí gbogbo àwọn táwọn jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò káwọn kó ara wọn jọ sí abẹ́ ẹgbẹ́ òṣèlú kan láti jọ kojú Tinubu, ìyún pé àwọn yóò fa olùdíje kan ṣoṣo sílẹ̀ láti kojú Tinubu àti láti gbàjọba lọ́wọ́ ẹ̀. Wọ́n ń ṣe eléyìí láti rí i wípé àwọn kò pín ìbò àwọn yẹlẹyẹlẹ, nítorí tí wọ́n gbàgbọ́ pé nínú ètò ìdìbò ọdún 2023 bí wọ́n ṣe pín ìbò yẹlẹyẹlẹ tí Àtíkù Abubakar tó jáde nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí Peter Obi tó jáde nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, tí Rabiu Musa Kwankwaso tó jáde nínú ẹgbẹ́ òṣèlú NNPP, ńlọ fà á tí ìbò tó yẹ kó wà lójú kan tó fi fọ́ yẹlẹyẹlẹ, tí Tinubu tó fi rí gbogbo wọn nà ní àlùbami. Àṣìṣe yìí inú wọn fẹ́ kó wáyé, tó fi pinnu pé àwọn yóò kó ara wọn pọ̀, àwọn yóò fa olùdíje kan sílẹ̀, gbogbo àwọn yóò tì lẹ́yìn láti lè lu Tinubu àti APC pẹ̀lú ìrọ̀rùn. Ṣáà pẹ̀lú bí gbogbo eléyìí náà ṣe ń lọ, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu náà sùn o, òun náà ó ń ronú òṣèlú tí yóò fi fún wọn ní èsì padà ni. A sì gbọ́ wípé nǹkan tí Tinubu ń ṣe lọ́wọ́ báyìí ni bó ṣe ń bá àwọn gómìnà kan nínú ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP sọ̀rọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ láti jẹ́ kó rí ìbò ní ìpínlẹ̀ àti agbègbè ẹ̀yà wọn láti lè kojú ogun tó ń bọ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Àwọn gómìnà apá ilẹ̀ Ìgbò, ìyún South East Governor, àti apá ilẹ̀ Ìjọ South South Governors ìlà gbọ́ pé Tinubu ń bá sọ̀rọ̀ láti rí i pé wọ́n ṣàtìlẹ́yìn fún un, nítorí tó gbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá òun lòun yóò rí bòjú ńbẹ̀, ibi tí wọ́n ti lè rí òun fọwọ́rọ́ sẹ́yìn ní ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Ìjọ tóun kò ti lérò dáadáa. Bóun bá sì ti wún àwọn gómìnà kan mábẹ́ńbẹ́ tí wọ́n jẹ́ kóun rí ìbò díẹ̀díẹ̀, a jẹ́ pé ilẹ̀ Haúsá lòun yóò lọ ṣiṣẹ́ sí láti kó ìbò wọn ìpapọ̀ wọn ti Yorùbá àti díẹ̀ tó ń bá rí ní ilẹ̀ Ìjọ àti ilẹ̀ Ìgbò láti kó papọ̀ tóun yóò fi jáwé olúborí. A gbọ́ pé àwọn gómìnà tí Tinubu ti ń ṣiṣẹ́ lórí ni gómìnà ti ìpínlẹ̀ Delta, bẹ́ẹ̀ la gbọ́ pé ó ń ṣiṣẹ́ lórí gómìnà ìpínlẹ̀ Anambra náà, agbègbè tó ń ṣiṣẹ́ lórí gómìnà ìpínlẹ̀ Enugu àti gómìnà ìpínlẹ̀ Abia. Gbogbo eléyìí la gbọ́ pé Tinubu ń ṣiṣẹ́ lé lórí, tó sì gbàgbọ́ pé tí gbogbo ẹ̀ bá ti já sí sáyọ̀, gbogbo eré táwọn alátakò ń sá àti ìpàdé tó ń sá ènìyàn yóò forí sánpá lórí òun, tóun yóò lu gbogbo wọn ní àlùbami papọ̀.